Owó lọ́gbọ̀n oṣù ìbárọ̀ máa pẹ́ erin máa rọ̀ mọ́rù erin ìbá mẹ́rin nírú ìbá ti jó bọ̀. Erin ti wọ́, erin lọ, àjànàkú sùn bí òkè, erin wá ṣubú, erin ò lè dìde, kò lè dìde, kò lè dìde, kò lè dìde. Tàfà ò lè dá lọ́mọ́ ẹbí ọmọ rẹ̀ ní dáhùn fún oyin ṣe bí eré bí eré.
Boa TV. You're watching Boa TV. Kindly click on the subscribe button and the bell beside it so you get notified when we drop new videos. Thank you.
Oyin ti sùn lọ ní kókó ogi gẹ́gẹ́ bí ẹ̀mọ́ tí lọ tí lójú alájà àfẹ̀rẹ̀mọ̀jọ́kú gbogbo ẹnu sọ̀nsọ̀fọ̀ gbogbo tẹ̀bí tara ẹkú báwa dárò ẹni àwa tó lọ, bàbá wa lọ kó wálé yìí mọ́ di ìgbére àfi bí ó padà wá dọ́mọ tuntun. Gbogbo ẹjọ́ sèré ẹkú àsẹ̀yìndé ẹni rè tó lọ. Gómìnà àwọn nípìnlẹ̀ Ọ̀ṣun, adúpẹ́ lọ́wọ́ yín o. Isiaka Adégbóyèga ọmọ Oyètọ́lá Ìyàndá ọkọ̀ Kàfáyàtù, adúpẹ́ ẹkú àdúró tì í wa. Bàbá wa máa wọlé Fúnṣọ́ Àkàndé, máa wọlé, máa rọra. Bàbá wa máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Olùṣọ́àgùntàn, aláṣẹ àtolùdarí orí òkè bàbá àbíyè, bàbá wa máa wọlé. Olórí ẹbí gbogbo adéhùn ni máa wọlé. Bàbá mi Àkàndé máa wọlé. Ẹkú àmúlẹ́lọ́wọ́, ẹ̀kọ́ ara fẹ́ràn kú ọ̀gá wa tó wáyé tó lọ, Tàfà Olóyè Efe tó ṣe bẹ́ẹ̀ rí láyé mọ́. Kò sẹ́ni tí kò lè pa. Ikú ọ̀pá ni à ń pè, ikú àmọ́ ọ̀pá ni tí ń pè ní. Bàbá wa Fúnṣọ́ Àkàndé, ọmọ káàbọ̀, ẹ̀kú àmúlé lọ́wọ́, ẹ̀kú iṣẹ́ Olúwa. Iṣẹ́ Olúwa tá ń gbé lárugẹ, Ọlọ́run ọba òní jó bọ́ sọnù lọ́wọ́ ẹ̀yìn. Ẹ̀ní mọ̀nira ọlọ́mọdé fàyè ìṣòlùgbà. Olórí wa, ẹkú ìjòkó, ọmọ kú kalẹ̀. Ọba wọlé o, Adébísí, adúpẹ́ lọ́wọ́ yín. Kọmíṣánná fún ètò àṣà, adúpẹ́ ẹsẹ̀ o, ẹkú àdúró tì í wa. Àkíyèsẹ́sẹ́, adúpẹ́ lọ́wọ́ yín, ẹkú àdúró tì í wa. Àmọ̀rírì yín o. Ikú ò nípa gbogbo yín rèwerèwe. Àsìkò ẹ̀yìn tí lù yí, Ọlọ́run ọba oníjẹ́ ìyàwó ọkú. Fọlọ́bọ̀mí o, ọmọdúró ládìgbò, àdúgbò o. Gbogbo ilé àṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹsẹ̀ ẹkú àdúró tì ẹni wa tó lọ. Jọ́nù, bí mo bá lọ lé àwọn bàbá rẹ̀, ọmọ ọlọ́lẹ́dẹ mọ̀pọ́lá ogun ní yàká àgbò yẹn bí olú ni ọmọ rọ̀ sọ́lẹ̀ dógún ọba òní délé kó tó sùn yálà àrò jẹ́ mọ̀nà ọ̀tẹ̀ kò ní rẹ̀ ní dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́ kámọ́ lè délé ẹ̀dẹ́ ọ̀dọ́ tìmí lágbọ̀ọ́yà tìmí tó torí ẹ̀wọ̀ sọ̀ ọlọ́mọ lóbì ní gbọ̀ngàn lé bàbá wa torí gúgúrú ọlọ́mọ lágbàdá ní ẹ̀dẹ́ arúgbàdọ́ làlú gúgúrú làrún gbá ìdélé ẹ̀dẹ́ sọ́là láwọn mẹ́rù fi ìsànfìsàn mùsùlùmí bí ibẹ̀kẹ́ bí ike ikú ẹlẹ́rìí òkú náwó ìsanwó bàbá mi olùṣọ́ àgùntàn bàbá àbíyè akó àfìdí balẹ̀ ńbẹ̀ ń ọmọ arógun mọ́ ti di ọmọ àgbọ̀n tí yàrá ọ̀tẹ̀ ogun àjàwẹ̀yìn ọmúlé ẹ̀sọ́ wù mí gbé ogun jojúmọ́ ńlọmúlé yín sún mi lọ kò ní rẹ̀ dídẹ́dẹ́ bí olú kámọ́lẹ̀ délé ẹ̀dẹ́ ọ̀dọ́ tìmí lágbọ̀ ọ̀yà tìmí tó torí ẹ̀wọ̀ sọ̀sọ̀ ọlọ́mọlóbì ní gbọ̀ngàn ilé bàbá wa torí gúgúrú ọlọ́mọlágbádá nílé ẹ̀dẹ́ bí olú ọlọ́ọ̀tẹ̀ igi ọmọ òróró ọ̀làlá ọmọ ọ̀rà ànítọ́jú ọ̀rà ká ìyàwó ọmọ jọ́nù máa bọ̀ lọ́dọ̀ mi ọmọ adéwù ni bàbá ẹ̀yìn lọ́kọ̀ wálẹ̀ èyí mọ́. Ikú ọ̀pẹ ni à ń pè, ikú àmọ́ ọ̀pẹ ni tí ń pè ní ọ̀run mọ́ mọ̀mọ́ kájúmọ́ gbogbo wa làpọ̀ wọ́n gbà àgbà gbòòsè lẹ́ni ìmọ̀kí bàbá wa jírẹ́bi ẹ̀kú ọ̀dùn òtí ìwà dúpẹ́ lọ́wọ́ yín o. Báà mi dìbò lùjà Tàfíkì, ikú nípa gbogbo yín rèéwéréwé àdélébáre àrìnàkórè oyè ọmọ oyè bàbá dúpẹ́ lọ́wọ́ yín. Ẹsẹ̀ ẹ̀kú àdúró ti ìwà òjò ọ̀gẹ́ alámọ̀yọ̀mọ̀ òun rèlé kò sẹ́ni tí kú ò lè pa. Bàmí Àlàbí ọmọ kú kalẹ̀ ògúndọ́gbọ̀ ọkùnrin egun gàgà tẹ́ ẹgbẹ́ sílẹ̀ ń là wá ti pọn mímu ọ̀nà tẹ́ làálẹ̀ ńlá wà ń tọ̀. Bàmí ẹ̀kú àfìdí baálẹ̀ ń bẹ̀ òun sàkínilé ogún ọ̀rọ̀ kí agbẹ̀dẹ ọ̀rọ̀ bàbà ọmọ ògùn alágbẹ̀dẹ èmúrin ọbọ̀ gómìnà àwa máa ń rọra. Ọláyíwọlá, dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀kú àdúró tì í wa. Ikú ló pin ẹ̀dá, ikú ló pin ẹ̀dá o, gbogbo kìràkìtà ikú ló pin ẹ̀dá o, ikú ló pin ẹ̀dá, ikú ló pin ẹ̀dá o, gbogbo kìràkìtà òjò kẹ́ alámọ̀yọ̀ òun rẹ̀lẹ́.
Ẹ bá fún ọ ní àtẹ́wọ́, ẹjọ́.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa fún ní àtẹ́wọ́. Bẹ́ẹ̀ ò rí o.
Àkànjí onípòsí lọ gbá orí o.
Ẹ̀sìn òní tán. Ọ̀kẹ́rẹ́ gorí oko ọ̀dẹ̀dẹ̀ àgùnbọ̀n erin kò gbà lọ. Ìkòyí ẹ̀sọ́ ní bàbá mi ọmọ àgbọ̀n yùn o. Yànbí lolú ọmọ àlérí ikú kọ̀ọ̀kan níwájú ológun. Ẹ̀dẹ́mọ̀gbọ́ àrògún òun nílé. Bó dọ̀rọ̀ sọ̀rọ̀ rẹ̀, bó dáná kò béèrè ọ̀nà àtètèdélé iṣẹ́ wa la kò jẹ́. Bari ní lóde àbèrè o, bari ní lóde àbèrè, àbèrè pé kí ló ṣẹlẹ̀?
Tí gbogbo ilé pa lọ́lọ́.
Tí gbogbo ìlú darí kodò, ẹni ńlá lóore dé, Olóyèdè ló papòdà, bàbá Olóyèdè lọ lọ́rùn o. Bàbá wa bàbá olóyè Ẹ̀ẹ́dẹ́ Adéwúní Adéwọ̀yẹ Àkànjí Onípòsí lọ òdìgbòrè. Gbogbo ẹgbẹ́ òṣèré pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo ẹgbẹ́ TAMPAN pátápátá ní gbogbo àgbáyé, wọ́n ṣèdárò bàbá wa tó ti lọ. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adégbóyèga ọmọoyè Oyètọ́lá, Ìrágbìjí olókè méjì, takọtabo lórí àgbà. Ìrẹ̀nímọ̀gùn ara wíṣẹ́ ọmọ àwùkọ́ gbìnrín bí ẹni dàgbọ́ ọdẹ. Èyí tí bàbá wa Dr. Adébísí Ọ̀bàwálé tí wọ́n sojú wọn. Ìlá Ọ̀ràngún ọmọ ògbóyè bàbá wa o, ẹ̀kọ́ àṣàyìndé bàbá. Bárí ni ó.
Bárí ni lóde àbẹ̀rẹ̀.
Bárí ni ó.
Àbèrè pé kí ló ṣẹlẹ̀ tí gbogbo ilé pa lọ́lọ́. Tí gbogbo ìlú dorí kodò. Ẹni ńlá lórílẹ̀. Bàbá wa ló papòdà. Bàbá Olóyèdè lọ sáré.
Bàbá wa Mọ̀rúfù Ọláyíwọlá, gómìnà tó bọ̀ nípínlẹ̀ Ọ̀ṣun, ẹ kú ìrọ́jú. Pẹ̀lú igbákejì wọn Ọlámiẹ̀dẹ́, ẹ kú àṣeyìndé bàbá wa tó lọ. Bàbá mi Alábí Ògúndépò, ẹ kú àṣeyìndé bàbá wa ò tó lọ. Bàbá wa Yẹmí Àmọ́dù, ẹ kú àṣeyìndé bàbá wa tó ti lọ. Bàbá wa Jírẹ́bí, akúyìnlédè bàbá. Àkànjí onígbó ṣíṣe bá òun rè wọlé àṣà. Òdìbẹ́ ní nǹkan ni o. Alága pápá níjọba ìbílẹ̀ Òṣogbo, Arúlógún ti èéfín àpapọ̀ láìláì. Akó àṣẹyìndé Tàfá olóyè èdè ó ti gbére o. Lọ́jọ́ ń pẹ́ àbọ̀sẹ̀yìn àkúlé. Aráyà ọ̀hún bàbá tẹ̀tẹ̀ lórí ìdílé. Ìyá wa Sọlá Bòmí aya Akínsọlá ọmọ dúró láti ipò. Ọmọ Ṣàngó Olúkòso àyànràn náà. Ṣé ẹ mọ̀ wípé ẹ̀yin àti bàbá wa tó lọ aṣáájú àrèmọ́bọ̀ yìí ẹsẹ̀ bẹ́ẹ̀ sì kanra? Nítorí ẹ̀dẹ́ ajámọ̀kó àròkú. Wọ́n sọ wípé Ṣàngó ló lẹ́dẹ́ àròjù ayé àbẹ̀rí. Ṣàngó Olúkòso àyànràn náà. Prince Adéyẹmí.
Bàbá wa ò tó lọ. Pásọ Àlàbá o, ìyá mi Adéọlá Òjó, akó àṣàyíndé bàbá wa ò tó ti lọ. Gbogbo ọmọ bàbá pátápátá sọlá. Bàbá mi Olúwọlé Adédèjì, akó àṣàyíndé bàbá wa ò tó ti lọ. Tọ́lá, akó àṣàyíndé bàbá rẹ̀. Gbẹ̀ngà, akó àṣàyíndé bàbá rẹ̀ o. Èlàísà, akó àṣàyíndé bàbá rẹ̀ o. Ìyá mi Fatima Ìṣọ̀lá, ìyá Lọ́símọ́, akó àṣàyíndé bàbá o. Olúwa rántí ọmọ bàbá ni ó. Hallelujah! Ibikíbi tẹ́ ẹ bá wà, ẹkú àṣàyíndé bàbá ẹ̀yìn ò tó ti lọ. Bí n pẹ́ Ọpẹ́yẹmí Táyé Ìdòwú Sunday, ẹkú àṣẹyìndé bàbá ẹ̀yìn ò tó ṣe bẹ́ẹ̀ tó rọ̀ o. Rántí òkú ìnáwó bàbá mi. Ojúmọ́ ayọ̀, ẹkú àṣẹyìndé bàbá o. Táíwò ọmọ bàbá ní àwọn ọmọ olókùn kankan rèé. Ilé ọmọ wọn léjìgbò, ọmọ wọn léjìgbò mẹ́kùn. Bàbá mi Kazeem Abọ́ládé àfọ́ ògèrè. Kazeem Adéyẹmí, Kazeem Adéyẹmí àfọ́ òkè mọ́ ọlọ́wọ́ ìtẹ́ ọlọ́pọ̀lọ́ gbígbé oníwà tútù bí àdàbà o. Ojúmọ́ ayọ̀, akọ́sẹ̀yìndé bàbá o. Oyin kó sọ́lá, akọ́sẹ̀yìndé bàbá o. Ó di péré o. Bọ́jà ń pé abọ́ sẹ́yìn ẹ̀kúnlẹ̀.
Lórí igi làkúté, ó ń ké, ó ń ké, ṣùgbọ́n kò lè yá.
Ọ̀gá what akọ́sẹ̀yìndé. Lẹ́yìn ikú já o, ó ti já o. Ikú já o, ó já lọ o. Ikú já o, ó ti já o. Ikú já o, ó já lọ o. Bàbá ti fẹ́ rò lé o. Ẹkú ìnáwó bọ̀dá mi o. Ìnáwó ikú já o, ó ti já o. Ikú já o, ó já lọ o. Bàbá tẹ ìrò lé o. Bàbá tẹ ẹrù ọ̀rọ̀ o. Àsìkò sókú ojú wa mi o. Àpò òrèrè kò dìde o. A ó má ṣe o. Ó má ṣe o. Ó má ṣe o. Àbọ̀ sẹ́yìn ẹ̀kúnlẹ̀.
Àrẹ̀yà ọ̀hún tó bá tẹ̀tẹ̀ lórí igi làkúté, ó ń ké, ó ń ké, ṣùgbọ́n kò lè yá.
Ìyàwó o. Olúmídé akú àṣàyíndé bàbá wa ò tó ti lọ. Ìyá wa Àkàndé.
Ẹ jọ̀ọ́.
Àkàndé ẹlẹ́dẹ̀ o. Akú àṣàyíndé. Lọ́dún ẹ̀jẹ̀ akú àṣàyíndé bàbá o. Gbogbo ẹgbẹ́ Legacy School of Performing Arts. Pátápátá pátápátá gbogbo yín. Akú àṣẹyìndé tàfà o. Akú àṣẹyìndé. Àkànjí onígbòsí. Látọ̀dọ̀ olórí wọn, Kúnlé Afọ́d. Olúmídé Akóredé ló ṣojú wọn. Àjọ ń sẹ́yìndé bàbá ní o. Gbogbogbò. Iwájú rẹ ni mo wà o, mẹ́tì lọ. Abọ́ládé o. Bàbá mi, bàbá àtúkọ̀ sí o. Bàbá tíá, akó àṣẹyìndé o. Bàbá Fíkò, akó àṣẹyìndé o. Rótìmí kí wọ́n bàbá Olúwalé, akó àṣẹyìndé. Àkànjí onígbòsí o.
Tètè dé, tètè dé, mo ní kò tètè dé, á mo ní kò tètè dé, mo ní kò tètè dé, akẹ́jọ́ ní kò sí, mo ní kò tètè dé, Adéwúlò tètè dé, Adéwáyé tètè dé, ó bàbá rẹ̀ tètè dé, kó oṣù ayọmọ tètè dé, tètè dé, bàbá olóyè tètè dé, kó oṣù ayọmọ òkú òkò sí kú o. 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 Sọlá ń bẹ ní kalẹ̀. Gbẹ̀ngà ń bẹ ní jókòó. Èlíṣà ń bẹ ní kalẹ̀. Olúwa rántí ń bẹ ní jókòó. Aleluya ọmọ bàbá ni o. Bímpé ọmọ bàbá ni o. Ọpẹ́yẹmí ọmọ bàbá ni o. Táyé ń bẹ ní kalẹ̀. Ìdòwú ń bẹ ní jókòó. Sunday ń bẹ ní jókòó. Lọ́ládé ọmọ bàbá ni o. Lọ́ládé ọmọ bàbá ni o. Lọ́ládé ọmọ bàbá ni o. Ó kú o kò sí kú o. Ó kú o kò sí kú o. Ó kú o kò sí kú o. Ó kú o kò jẹ kú o. Bàbá olóyè dé dára lẹ̀. Ó dára lẹ̀. Ó dára lẹ̀. Ó dára lẹ̀. Bàbá olóyè dé dára lẹ̀. Bọ́bọ̀ láyé wọn láti lédè lẹ́yìn rẹ̀ o. Dára lẹ̀. Aláàjì Bámidélé Adé òkè o. Ìgbòlùjà. Adéwálé Taofik. Ìbàdàn Mẹ́sì ọ̀gọ́. Ìjọ o, ìjọ ilé. Bọ́lájí Àdóòkú, Òṣogbo rògbì ọmọ àṣálà. Ọ̀nàrẹ́bù Oyètúndé Oyè Ẹ̀sìnjọ́. Ẹ̀jìnì Àbíkò, akú àṣẹyìndé bàbá o bàbá àdúgbò sí akú àṣẹyìndé. Ẹjọ́ pẹ̀lú àrógún nílé bàbá. Ayọ̀ Ọládàpọ̀ yé Ìjẹ̀ṣà nílé bàbá mi o. Prince Adémọ́lá Adédòkun. Prince Adémọ́lá Adédòkun Ìkírun Àkùnbẹ́ onílẹ̀ òbí. Ìyá ìrókò ẹ̀dẹ̀mọ̀gbọ́n Alájídépò Òṣogbo rògbò ọmọ àṣàlà. Wàsíù Kọ́dù ìjọba lọ́sọ̀gbọ́ ológun gọ́ọ̀mẹ̀ntì rẹ̀ ní mọ̀gùn ara rẹ̀ lọ. Pásítọ̀ Àlàbà ẹ̀rù jẹjẹ ẹ̀rù jẹjẹ jẹsà mọ̀gùn máa pànànà. Olùṣègùn Akéwù mi ó ọmọ ọlọ́fà ọbẹ̀ dùn ó.